Ṣé ọlọ́pàá ti arrest mi rí?
I know you understand the rules of the game.
Kò tí ì gbó dáadáa.
Ẹ má yẹ káṣọ bọ́ lọ́rùn mi mà. Táṣọ bá bọ́ lọ́rùn mi, ikú ti dé nìyẹn. Àwọn èèyàn tó máa kú máa pọ̀.
Yes. My next world, Mom, I want to be your husband.
Àlàyé wa láàfin.
Ẹ jókòó, kọjá ká ṣe business straight. Let's go straight to the business. Oh, really? Ah, don't worry, yíyan ṣe wàhálà. Ẹ save. Àṣẹ ṣe business rẹ. Oh. Okay. Kí ló ṣẹlẹ̀? Ló ṣe náà pé ẹ̀ ń gbọ̀n bákan. Ẹ̀ ń gbọ̀n. Ẹ̀ ń gbọ̀n. Ọ̀ kò ní ìkẹ́ gbọ̀n náà, kò sí nǹkan bẹ́ẹ̀. No. Ẹ mọ̀ irú business à ń ṣe yìí. Game of death ni. Eré ikú ni. Ẹni tó bá dẹ̀ jẹ́ ẹni tó lè wà nínú level tèmi wà yìí, ó gbọ́dọ̀ jẹ́ ikú fúnra ẹ̀. You know, ẹni tó bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe, tá bá lọ wọ́n ẹ̀, ó sì máa ṣe mí. You know, àwọn apá straight.
Ẹ má bínú, bí mo ṣe gbọ́ nílé náà ni wọ́n sáré bọ̀ pé ẹ̀yin ló máa jẹ́ kí sáré wá dá yín lóhùn.
Àti pé Clayton sọ fún ọ̀rẹ́ Fọláwẹ̀ pé space mi lélẹ̀.
Madam, ọ̀rẹ́ Fọláwẹ̀ kọ́.
Ṣé mi náà wá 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 ni?
Àìkọ́ náà wá wá mà.
Ta ló wá wá wá?
CSO ni wọ́n wá wá.
Ta ló ń jẹ́ CSO nílé mi?
Chief Security Officer, èmi tí mo jẹ́ tiyín náà ni wọ́n wá wá.
Ìwọ làlejò tó gbé mọ́tò wá wá. Kò mọ iṣẹ́ tó ń ṣe ni.
Ọmọ iṣẹ́ tí mò ń ṣe.
Bó lẹ tí wàá pàdé?
Ẹ ń ṣẹlẹ̀ ni pé iṣẹ́ rí nígbà tí èmi àti Fọláwẹ̀ ta lọ sí club níjọ́ Friday. Ó kàn dédé bẹ̀rẹ̀ sí wò mí ní, ó kàn ń wò mí ní, ó kàn ń wò mí ní. Bóyá ìpàkùrọ̀ 1 minute ní òun fọ́ fún mi òun. Èmi náà ní kò sí ní tèmi náà máa ṣe àfi kí mi náà yà gbà fún. Kí máa lọ jẹ́ èèyàn kéèyàn. Gẹ́gẹ́ bí ẹni tí ò mọ̀ ọkọ tẹ́lẹ̀. Ẹ ń fi tẹ̀lé mi wálé.
Baby, oh, mo ti fẹ́ máa lọ.
Ẹ jẹ́ kí n bẹ́ẹ̀ ṣí ilẹ̀kùn kó jáde. Madam, ẹ má bínú, ẹ kí n sáré ṣílẹ̀kùn kó ní ẹ jáde. Káwá parí ọ̀rọ̀ tiwa. Ẹ má bínú. Bye bye. Love you too. Take care.